Ló kúkú ń bínú, Ọlọ́run ò bínú, Ọlọ́run ò bínú, rere báyìí ló ń ṣe. Ẹ̀dá tó bá sì mọ̀ sí òkùnkùn, ẹni kó má ṣe dọ́ṣùpá lóró, torí pé èní la rí,
kò sẹ́ni tó mọ̀la.
Bó o bá ń gòkè lónìí, má tara alẹ̀ mọ́lẹ̀, torí pé bó o bá tara alẹ̀ mọ́lẹ̀ nígbà tó o bá sọ̀kalẹ̀, ẹṣin lógun o tó ń ṣe làlẹ́, ó sì òkè tó o sì gùn náà, okùn àgbà ló fi gòkè fọ́nrán wù báyìí ló débẹ̀ tó jókòó lé tó ń mì, orí òní jẹ́ òjábọ́, máa wàá hùwà àbàjẹ́ sáwọn ará alẹ̀. Eléyìí tó jẹ́ ọ̀rọ̀ àmọ̀ràn fún gbogbo wa, tí gbogbo ẹni tó bá létí kó gbọ́ ohun tí ẹ̀mí tún sọ fáwọn ọ̀dọ́ láàrẹ̀. Alábí àdé alálùbárí pẹ̀lú orí Àníkẹ́ náà ló ní akójúmọ́, akójúmọ́, akójúmọ́. Aya mi dáadáa, akójúmọ́.
Dáadáa ni akókó ojúmọ́ jàre lówó orí mi. Ìsẹ́yìn ọ̀rọ̀.
Ìbàràpá, Ìbàràpá.
Ẹ kú ojúmọ́, ẹ káàbọ̀ ságbólé wa kàkà tán láàárọ̀ yìí látinú yàrá wa, ohun ará ìlú, Rock City 101.9 FM tá a kalẹ̀ sílùú Abẹ́òkúta ń bí. Ẹ rere ló dáa ká máa ṣe, ìkà ò pé, torí òní kọ́, torí ọ̀la ni, kì í tún ṣe ọ̀la tílẹ̀ máa mọ́ yìí, àmọ́ ọ̀la tá a máa jẹ́yìn iṣẹ́ ọwọ́ wa. Ẹ wo, ó dáa ká máa ṣe rere. Àníkẹ́ Adé yín náà rèé, aya dáadáa láìdí ọkọ ló ń kí wa pé ẹ kú ojúmọ́, báwo lọ̀dẹ ṣe rí láàárọ̀ yìí?
Àlàbí àdé alálùbáríkà olórí Àníkẹ́ ló ní ojúmọ́ rẹ ṣe mọ́ wa, jẹ́ àgbà bí ìwọlé láàrẹ̀, torí pé ọ̀rọ̀ ọjọ́ múso lókùn, bá a bá sì dé ìwé pápá kára rẹ̀ pé ń bẹ̀ ká sì ṣe pápá àpákọ́mọ ní gbèrèké má gbowó ẹnu pápá lọ. Ẹ jẹ́ ń gba bí ìwọlé ẹ lórí ẹ̀sùn owó rọ̀gùnrọ̀gùn tó fi díẹ̀ dín ní bílíọ̀nù owó Nàìjíríà, ìyẹn owó náírà, ìyẹn bílíọ̀nù 5 owó náírà báyìí. Ọba Níkòró ti yọjú sí àjọ àwọn EFCC, yẹn àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu àti ìṣòwò ìlú mọ̀kùmọ̀kù lórílẹ̀‐èdè yìí. Ṣe é rántí ọba Níkòró dáadáa, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò lábẹ́lé lórílẹ̀‐èdè yìí, ìyẹn Musiliu Ọbaníkòró. Òun ló dé lánàá òde tó ní ẹyẹ àjọ EFCC ńgbà tí ń sí nlé, mo gbọ́ pé ń wá mi, ṣùgbọ́n mo ti wá dé o gẹ́gẹ́ bí ọmọ kan ti ṣe èmi ní ìrè o, mo yàrá tẹ́ bá fẹ́ fi mi dá. Ó yọjú sí ọgbà àjọ ọ̀hún lánàá òde yìí pẹ̀lú àwọn tó jẹ́ bí agbẹjọ́rò rẹ̀ lọ́wọ́, ṣùgbọ́n ó ṣeé ṣe kó jẹ́ pé níbi àtúntútajú kọ́ lọ́gbà àwọn àjọ ọ̀hún náà láti rí ẹni tó fìgbà kan rí jẹ́ akọ̀wé àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú People's Democratic Party nípínlẹ̀ Èkìtì, ìyẹn Ọ̀mọ̀wé Tọ́pẹ́ Àlùkò, tóun náà yọjú sí rẹ̀. Ó ṣeé ṣe kó jẹ́ pé Tọ́pẹ́ Àlùkò ni yóò fi ẹ̀rí tó tó ẹ̀rí ni yóò fi ko ọba Níkòró lójúṣe wọn pé bọ́mọdé bá ṣe ìgbọ̀nsẹ̀ búburú, ewé burúkú làá fi kóde fún ọmọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀ o, ṣùgbọ́n ọba Níkòró ti ní èmi rèé o, àrà tẹ́ ẹ bá fẹ́ fi mí dá, ẹ fi mí dá kí n rí, torí pé n ò jẹ gbì, n ò sì ní kú gbì, ẹni tí ò sì sábọ̀ tí ni kì í bẹ̀rù àti gé ìsẹ́ǹkùlé. Èmi rèé o, ọba Níkòró ó yọjú sí àjọ EFCC lórí ẹ̀sùn pé owó rọ̀gùnrọ̀gùn bílíọ̀nù 5 ó dín díẹ̀ náírà pé òun ló taari lásìkò ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Èkìtì Ayọ̀délé Fáyọ̀ṣe, ìyẹn ní ọdún mélòó kan sẹ́yìn.
Ó yá, dúró dè mí lápá ibi tó wà yẹn, torí ọ̀dọ̀ àwọn àjọ EFCC náà lèmi náà wà, mọ́ ìpínlẹ̀ Èkìtì ni mo lọ, pàápàá ní ìlú Adó Èkìtì. Àfi bí eré oníṣe lórí lánàá òde yìí, nígbà tí Fáyọ̀ṣe tó ké sí àwọn àjọ EFCC pé ló ní pápápá, ó yẹ yọ̀ǹda ìyàwó Fani Káyọ̀dé kẹjẹ ó máa relé, bíi bẹ́ẹ̀ kọ́ gbàdógbàdó agbowó àgbàdo lọ́wọ́ yín o. Lánàá òde yìí ní àwọn àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣòwò pàkúpàkú lórílẹ̀‐èdè yìí, ìyẹn àjọ the Economic and Financial Crimes Commission, EFCC, ni wọ́n mú ẹni tó jẹ́ ìyàwó ẹni tó ti fìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀ òfurufú lórílẹ̀‐èdè yìí, ìyẹn Precious Fani Káyọ̀dé, látàrí kíni wọ́n ní arábìnrin náà pẹ̀lú ọmọ rẹ̀ ọmọ oṣù 8 òun ló wọ ilé ìfowópamọ́ Access tó wà ní ìlú Adó Èkìtì láti lọ gba owó igba lọ́nà ẹgbẹ̀rún lọ́nà 200. Àmọ́ nígbà tó wọ ní ilé ìfowópamọ́ náà, òun ni wọ́n bá gbé àga fún un pé kó jókòó, ló bá ṣàkíyèsí wípé wọn ò mà dá òun lóhùn bó ṣe yẹ kó dá òun lóhùn. Ló bá béèrè pé kí ló wá dé, ẹ dá mi lóhùn, mo ní mo fẹ́ gbowó, níṣẹ́ ni gbogbo yín ń wò mí bí ẹ̀pà, kí ló wá dé tẹ̀ dá mi lóhùn? Òun ni wọ́n bá sọ fún un pé Mama Precious, ẹ ṣàrọ̀ra fìkàlẹ̀ sí àwọn àjọ EFCC, àwọn àjọ EFCC ti ráwọ́ tó yín níbi tẹ́ ẹ wà yìí. Ló bá ní àhà.
Kí ni mo wá ṣe? Èmi ò máa ń ṣe olóṣèlú, àpò òṣùnà mi, àpò ilé ìfowópamọ́sí òun ni mo ní kí n wá gba owó ìgbà lọ́nà.
Ọwọ́ mi rèé.
Kí ló wá dé? Kí ni mo ṣe? Ló bá gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀, ló bá pe gómìnà Fáyọ̀ṣe pé Fáyọ̀ṣe o, wọ́n ti mú mi o sílùú rẹ o, wọ́n ní àpò òṣùnà.
Bàbá ọkọ mi o.
Ọ̀rọ̀ yẹn pọ̀ jù bẹ́ẹ̀ lọ, àmọ́ Fáyọ̀ṣe ti wá sọ, ó ní òun á fojú ẹ̀yìn ilé ìfowópamọ́ yìí, òun á fojú yín hàn màbo tẹ́ ẹ̀ bá tètè yọ̀ǹda ìyàwó Fani Káyọ̀dé kẹ́ ẹ̀ jẹ́ kó máa lọ. Òun ní ìyàwó Fani Káyọ̀dé bá ní ó rẹ ìjọba yìí jù, wọ́n ní ojoojù pé ẹ wò ó, òun ò ní gbà ó wípé àwọn àjọ náà tán bí owó ní. Ìròyìn pọ̀ jù bẹ́ẹ̀ lọ, àmọ́ àkàkà tán ni láàárọ̀ yìí bí eré oníṣe lórí lánàá nígbà tí àwọn àjọ EFCC tí wọ́n ra wọn tó ìyàwó Fani Káyọ̀dé nígbà tó lóun fẹ́ wá gba owó nílé ìfowópamọ́sí kan, èèyàn ilé ìfowópamọ́ Access tó wà ní ìlú Adó Èkìtì. Òun ni Fáyọ̀ṣe náà bá fọhùn, òun ni ó yá pápápá ẹ sí ilẹ̀ yàrá, ẹ̀jẹ̀ ó máa lọ, ẹ̀jẹ̀ ó máa relé.
Ẹ jẹ́ máa lọ. Àwa ti ṣetán láti bá ikọ̀ Boko Haram tá a mọ̀ sí Boko Haram, a ṣetán àti bá wọn dúnàádúrà o. Bó bá yẹ kí ni, bó bá yẹ pé ẹ̀yin àwọn àjọ ńláńlá jàǹkànjàǹkàn lágbàáyé báyìí bẹ́ẹ̀ bá lè wà níkàlẹ̀, kí ló dé? Á bá wọn sọ̀rọ̀ tí ilẹ̀ òkun. Èmi kí mo sọ bẹ́ẹ̀, ààrẹ Muhammadu Buhari òun ló sọ ọ̀rọ̀ yìí lánàá òde yìí.
Àyà mi já, mo fẹ́ ní nígbà wo lè wá tún di ẹ ṣe ń lóògùn arìnrìn ní tẹ́fẹ́ máa já yọ báyìí.
Ó ní èmi ẹni tí ò bá jẹ́ tí ò lóògùn àríyá, ẹni tí ó ti ń bá ń dùn tí ò sì mọ́ ọjọ́ kì í tún jìnnà sónílù.
Àyà àfi bẹ́ẹ̀ lọ, àyà mi já.
Ààrẹ Muhammadu Buhari ti sọ lánàá òde yìí, ó ní ẹ wò ó, ìṣèjọba òun ṣetán o láti bá ikọ̀ àwọn Boko Haram sọ̀rọ̀ lórí bí wọ́n ó ṣe yọ̀ǹda àwọn ọmọ akẹ́kọ̀ọ́bìnrin Chibok tó kù lákàtà wọn. Oníṣẹ́ mọ̀ gbàgbé pé láìpẹ́ yìí ni wọ́n yọ̀ǹda bíi 21 nínú ara àwọn ọmọ ọ̀hún. Ó ní kí ló wá dé tí ìṣèjọba òun ò ní ṣetán àti bá wọn dúnàdúrà? Ó ní tó wá pé gbogbo ẹ̀yin ìkàn ẹ̀kàn, ẹ̀yin àjọ ńláńlá lágbàáyé bíi eléyìí tí a ti rí àjọ alágbélébùú pupa lágbàáyé tí a mọ̀ sí Red Cross.
Red Cross.
Ó ní ẹ wò ó, a ṣetán láti bá wọn sọ̀rọ̀ tá a gbọ́dọ̀ rírun yìí níkàlẹ̀ pé a má bàa ní pé a ní bá wọn sọ̀rọ̀, torí pé bá a bá ní ká wò ó, ọ̀rọ̀ àwọn ọmọ yìí ó ń kọ mí lóminú àti omi ìta. Ó lé léyìí nìkan kọ́ oníṣẹ́ rí bí àwọn ogunléndé wọ́n sì pọ̀ bí bàbá ìṣúá ní ibùdó ogunléndé báyìí, ìyẹn tí a mọ̀ sí IDP camp. Ó ní eléyìí ń fún òun, ó ń fún òun ní ẹ̀fọ́rí jù. Ó ní fún ìdí èyí, bí ó bá ti jẹ́ pé ìdúnàdúrà náà ni ó gbà tí òmìnira ó fi wà, tẹ́lá ó sì wà, tí ogun ó sì mí, tí ogun ó sì ráyè. Ó ní àkílódé, òun ó ṣetán láti bá ọ dúnàdúrà. Ìṣèjọba mi ṣetán o láti bá ikọ̀ Boko Haram tí a mọ̀ sí Boko Haram dúnàdúrà. Ààrẹ Muhammadu Buhari òun ló sọ bẹ́ẹ̀ lásìkò tó ń gbàlejò ọ̀gá àgbà àjọ alágbélébùú pupa lágbàáyé tí a mọ̀ sí Red Cross.
Ó dára bí àwọn yẹn ṣe ń sọ̀rọ̀ lápá ọ̀dọ̀ tiwọn, bẹ́ẹ̀ náà ní Arẹ́gbẹ́ṣọlá, ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, làwọn náà ń sọ tiwọn fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Kí wọ́n wí?
Ohun wo ló wá ń ti ẹnu tí wọ́n jáde o tó ń sọ wípé ẹ yé jẹ ìrẹsì tó ń kó wọlé látòkè òkun mọ́ o. Arẹ́gbẹ́ṣọlá òun ló sọ bẹ́ẹ̀. Arẹ́gbẹ́ṣọlá tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun òun ló sọ̀rọ̀ lánàá. Ó ní ẹ wò ó, ìrẹsì tó ń kó wọlé kìtìkìtì látòkè òkun, òun fẹ́ kí gbogbo àwọn ọmọ Nàìjíríà ó fòpin sí i láti máa jẹ. Ó ní ẹ jẹ́ kí àwa gan fúnra wa ká gbin ìrẹsì lọ́pọ̀ yanturu ní àwọn ìpínlẹ̀ wa gbogbo. Bákan náà ló tún gba gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lámọ̀ràn. Ó ní ẹsẹ̀ jẹ́ àfètò sọmọ bíbí. Ó ní káyé bímọ tó pọ̀ jù.
Bí epo ẹ̀dá sẹ́mi àṣẹ ń gbọ́.
Ó ní bí ẹ o, ó ní ẹ bá sọ fún ọkọ mi Àlàbí, ó ní ha àfi kó wò dáadáa o, ọ̀wọ̀nba ọmọ tó o bá lè tọ́ òun ní ká ẹ bí, ẹ má bí yìí tó pọ̀ jù débi wípé ráìsì kẹkan ò ní tọ́mọ 10 jẹ. Ó nígbà ẹnìkan bá ti ń bímọ tó pọ̀, ó ní ọ̀nà wá dà tí oúnjẹ ò ní fẹ́ sáfẹ́rẹ́ díẹ̀ lórílẹ̀‐èdè yìí.
Gbà tí
Ó ní ẹ jẹ́ ká máa ṣe é lóní ṣókí ṣókí. Kíní bàbá kíní ọkọ mi ń dùn mọ́ mi, ẹ mọ bó ṣe máa gbà sára díẹ̀díẹ̀.
ó tó.
Ìròyìn ẹ̀ pọ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹ jẹ́ ń padà wálé sí ìpínlẹ̀ Ògùn ń bí, níbi tí àwọn àjọ àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ògùn àti ìgbìmọ̀ tó wà fún ìdúnàdúrà ní ìpínlẹ̀ Ògùn àti àjọ olókoòwò tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta ti pa ohùn pọ̀ tí wọ́n sọ wípé ìyanṣẹ́lódì yóò bẹ̀rẹ̀ ìyẹn lọ́jọ́ Àlàmísì eléyìí tá a wà nínú ọ̀sẹ̀ tá a wà bẹ́ẹ̀ ni wọ́n ní ìyanṣẹ́lódì máa bẹ̀rẹ̀ wípé látàrí bí gómìnà ìpínlẹ̀ Ògùn, aṣòfin àgbà Ìbíkúnlé Amósùn, bí wọ́n ṣe kùnà láti mú àdéhùn tí wọ́n bá àwọn ẹgbẹ́ àwọn ṣe, ìyẹn lórí owó alájẹṣẹ́kù eléyìí tí wọ́n yọ sápò tí wọ́n dá padà fún àwọn. Wọ́n ti wá sọ fún gbogbo àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ògùn pé láti ọjọ́ Àlàmísì lọ ṣe ni kí gbogbo yín ṣàkọ́kọ́rọ́ mọ́ iṣẹ́ o, ẹ gbọ́dọ̀ wá sílé iṣẹ́. Bẹ́ẹ̀ ni bákan náà ìròyìn ọwọ́ mi yìí lórí ààrẹ pátá fún ẹgbẹ́ NATA lórílẹ̀‐èdè Nàìjíríà tó ń ké tọ̀tàn wípé kíkun ilé gbọ́ kó sọ fún toko o, káàdán gbọ́ kó rò fún òbẹ̀. Ó ní kò sí alága ẹgbẹ́ NATA méjì ní ìpínlẹ̀ Ògùn yàtọ̀ sí ẹni tóun fúnra òun wá búra fún nílé ẹgbẹ́ àwọn tó wà lọ́nà kọbàpẹ́, ìyẹn Comrade Ọláwálé Ọbádèyí JP. Ó ní Comrade Ọláwálé Ọbádèyí JP ní ojúlówó alága ẹgbẹ́ NATA ní ìpínlẹ̀ Ògùn, káwọn kan kọ́ má pè ara wọn ní ohun tí ò jẹ́ mọ́. Òun ni Amọ́nàyí bá fohùn sẹ́nu, ó ní kẹ́ ẹ ṣọ́ra yín o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ ń pera yín lóhun tí ẹ jẹ́, wípé torí òun ò bu ọwọ́ lu ìwé àṣẹ yín yàtọ̀ sí Comrade Ọláwálé Ọbádèyí. Àwọn ìròyìn ẹ̀ pọ̀ jù bẹ́ẹ̀ lọ, àmọ́ àkàkà tán ní láàárọ̀ yìí níbi tá a ti rí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ògùn tó ti sọ wípé ìyanṣẹ́lódì yóò bẹ̀rẹ̀ lọ́jọ́ Àlàmísì ọ̀tá wà yìí. Wọ́n ní kíni kí gbogbo àwọn òṣìṣẹ́ kọ́ jókòó sílé wọn.
Ó tó di pé mo fún ẹ lẹ́sìn ọ̀rẹ́ tó sọ lẹ́ẹ̀kan, ẹ ṣe rí àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè lórílẹ̀‐èdè yìí ti ní ẹ wò ó, ṣe é rí gbogbo lánàá òde yìí àwọn ohun bí adìẹ abìyẹ́ láti ilẹ̀ òkèèrè tó ń kó wọ orílẹ̀‐èdè yìí tó tó bíi pálípálí lọ́nà 2,000 ó lé díẹ̀ làwọn ti dáná sun táwọn sì ti gbẹ́sẹ̀ lé báyìí. Bákan náà ìrẹsì tó tó bíi tí iye owó ẹ̀ tó bíi mílíọ̀nù 46 náà ni wọ́n tún gbẹ́sẹ̀ lé báyìí. Wọ́n ní gbogbo tá a bá ń pèsè lábẹ́lé òun ni ká máa jẹ. Bákan náà gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Adamawa rèé o, ìyẹn Murtala Nyako àtọmọ rẹ̀ òun Abdulaziz, ṣé wọ́n ní bàbá àtọmọ wọn èrèwèlè àwọn eléyìí rí wọn òun náà tún gbé lọ ilé ẹjọ́ lórí ẹ̀sùn kíni lórí ìṣòwò òlu mọ̀kùmọ̀kùn ní àsìkò tó fi wà lórí àlééfà. Nílé ẹjọ́ náà mo sì wá ẹ̀hún lẹ́jọ́ ńbẹ̀, mo kàn ṣàbẹ̀wò sí wọn ńbẹ̀ ni. Àwọn adájọ́ méjì rèé o táwọn náà wà lákọlò àjọ EFCC tó ń wò bí orí kíni wọ́n ní wọ́n gba ẹ̀sùn owó kọ́bẹ́ lọ́wọ́ àwọn agbẹjọ́rò àgbà méjì. Owó ọ̀hún ló sì fi bí díẹ̀ dín ní mílíọ̀nù 3 náírà. Wọ́n ní ẹ wò ọ̀pọ̀lọpọ̀ owó ọ̀hún ni wọ́n kó náà kó sínú fìlà tí wọ́n, ṣùgbọ́n wọ́n ti wá ná gán àwọn adájọ́ ọ̀hún. Ṣe é gbà pé ọlọ́wọ́ bá yanjú ẹ̀ ní.
Bá a ṣe ń tilẹ̀kùn yàrá wa, ìròyìn eléyìí ò dùn mọ́ ọ̀yàn nínú rárá torí ẹ látàrí ìkọlù tó wáyé láàrin àwọn Fúlàní darandaran ní ìpínlẹ̀ Kaduna, àwọn tí ó ti já láìsí báyìí wọ́n ti tó 40. Kọ́bọ̀ òkè kó bá wa fi òpin sí irú àwọn ìṣẹ̀lẹ̀ burúkú báyìí.
Ó wá sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ó ní èmi kémi èmi nígbà tí mi ṣe ọ̀rẹ́ mi kan.
Pété bá máa ṣe yìí.
Sọ́líù Lawal.
Fún Àníkẹ́.
Obìnrin tó bá fara kan tí ò bá ti yún ọmọ tán lára ẹ̀ kò ní ìdí kan gbé lọ, wọn ò nílò àṣẹ àti ṣàyẹ̀wò.
Alápìnyínká.
Ọlọ́run fi rọ̀ lọ́rùn.
Alápìnyínká.
Aláfihàn lọ́rùn fi rọ̀ lọ́rùn. Bó bá fi tí aṣọ kan obìnrin báyìí oyún dé.
Ìyẹn náà dàbẹ̀ ó ní tá a rí bọ́ rèé lágbolé wa kàkà tán láàárọ̀ yọ pé pàtàkì lọ́gbà àwọn tí a jọ pò ètò yìí pọ̀. Àníkẹ́ ọ̀dẹ yìí náà rèé ayá dáadáa lẹ́ẹ̀dí ọkọ̀ ló ń dágbére fún wa pé láṣẹ àwọn tó ṣílẹ̀kùn ọjọ́ òní bá a ṣe ń jáde lọ ìpadà wọlé wa a ò ní fẹ̀yìn ọwọ́ lójú. Ìfètòsọ́mọ bíbí ṣe pàtàkì, ẹ̀ máa yáṣẹ́ o.
Alábí àdé alábàárìkè olówó orí àǹkẹ́ ló ní láṣẹ àwọn tí ó tilẹ̀kùn ọjọ́ òní, àwọn tí ó àdágbére fún wọn ò ní mọ ibi tá a lọ láṣẹ Èdùmàrè. Ire lọ́ọ̀dẹ nìkan kan ó dìgbà.